Màá dẹ̀ sọ ni pé gbogbo wa la gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ láti tún ilẹ̀ wa ṣe. Tí a bá ń pohùn réré pé ó Nàìjíríà ò dáa, nǹkan ò lọ déédéé ní Nàìjíríà, ìjọba ò ṣe léyìí, ìjọba ò ṣe tọ̀hún, tá a wá pinnu pé òkè, ẹ jẹ́ ká ní ilẹ̀ Yorùbá, bóyá tá a bá pín tóníkálukú ń ṣe tiẹ̀, tá a pín sí, tá a pín nígun nígun, igun tiwa tó jẹ́ ilẹ̀ Yorùbá yẹn, báwo la ṣe jọ fẹ́ tún ilẹ̀ Yorùbá ṣe? Ara àwọn ọ̀nà tá a dẹ̀ lè gbà tá a fi lè túnṣe náà ni pé ó máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn olórí wa. Àwọn wo ni àwọn olórí wa? A lè pe àwọn olóṣèlú ní olórí wa, torí pé àwọn olóṣèlú kì í ṣe ilẹ̀ Yorùbá ni wọ́n wà, inú Nàìjíríà làwọn olóṣèlú wà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ Yorùbá ni wọ́n, bàbá Tinubu ọmọ Yorùbá ni, àwọn gómìnà lẹ́kọ̀ọ́, nìbàdàn, lọ́yọ̀ọ́, ní Ògùn, ní Oǹdó, lákùúrẹ́, ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n torí pé wọ́n wà nínú òṣèlú nínú ilẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n láti wá jẹ́ pé ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí a ti ń gbọ́ lọ́tún lọ́sì, tí àwọn èèyàn tọ́lọ́run lò, àwọn bíi Sunday Ìgbòho, àwọn bíi Koiki Media, àwọn bíi Lady K, gbogbo àwọn yẹn struggle, wọ́n gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn máa yí Bàbá Èkìtì and some others like that. Wọ́n jìjà, wọ́n jà, wọ́n gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn pé ká lè ní ilẹ̀ Yorùbá. Kí ló mú àwọn wọ̀nyí táwọn náà fi gbìyànjú? Kí ló dé? Nítorí pé ìyà pọ̀ tó ń jẹ àwọn èèyàn nílẹ̀ Yorùbá, torí pé nínú ìlú Nàìjíríà, ìṣẹ́, àwọn tíṣẹ́ ń ṣẹ́ ló pọ̀ jù. Tí wọ́n bá gbé lé orí gbèdéke, tí wọ́n gbé lé orí ìwọ̀n, gbogbo àwọn èèyàn tó wà ní Nàìjíríà, àwọn tí ìyà ń jẹ, àwọn ló pọ̀ jù ńbẹ̀, àwọn tí ìṣẹ́ ń ṣẹ́. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì, wọ́n mú ọ̀rọ̀ ẹ̀sìn wọ́ pé ẹ̀sìn tá a gbà ó ń affect wa, ó ń fìyà jẹ wá. Bó ní kálukú bó bá ṣe mú, bó ní kálukú bá ṣe mú ni. Àwọn míì náà dẹ̀ wá tó yẹ pé wọ́n ń lo àǹfààní ẹ̀sìn yẹn láti fìyà jẹ àwọn èèyàn, láti sọ àwọn èèyàn sínú wàhálà nípa kán máa ní kán máa mówó wá, kán máa ṣe lè, kán máa ṣe tọ̀hún. Léyìí tó jẹ́ pé bá a bá la nílẹ̀ Yorùbá tiwa náà, tá à ń gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀, ní ìta sì gbàgbọ́ wípé tó bá rí bẹ́ẹ̀, ìtura máa dé bá àwọn aráàlú, torí pé ọwọ́ máa kára wa, ojú máa kára wa. Nínú Nàìjíríà, ojú ìjọba ò ká gbogbo èèyàn, ṣùgbọ́n nínú ilẹ̀ Yorùbá, a gbàgbọ́ wípé ojú wa máa tó ara wa, à á lè bójú tó ara wa, à á lè ṣe síbi tó yẹ ká ṣe sí, à á lè ṣe sí, à á lè ṣe sọ́hùn. Ṣùgbọ́n àwọn adarí wa nílẹ̀ Yorùbá, àwọn ọba, a lè sọ pé àwọn ọba wà nínú ilẹ̀ Yorùbá torí pé wọ́n sí nínú, I will say wọ́n kì í ṣe olóṣèlú, wí tí ò yẹ kán jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kán jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́ni a lè rí ọ̀pọ̀lọpọ̀ wọn pé wọ́n jẹ́ olóṣèlú, wọ́n lè máa follow, wọ́n lè máa tẹ̀lé olóṣèlú tí wọ́n fẹ́, tí wọ́n nífẹ̀ẹ́ sí, torí pé wọ́n sì wà nínú Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ọba ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni wọ́n jọba lé lórí, kì í ṣe Nàìjíríà. Ilẹ̀ Yorùbá òun ni wọ́n jọba lé lórí. Àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ títún ilẹ̀ Yorùbá ṣe kí á tó lè rí ilẹ̀ Yorùbá physically, àbí kí ilẹ̀ Yorùbá tó di pé ó hù jáde tí gbogbo wa tá à ń gbé nínú ẹ̀ bí orílẹ̀-èdè. Àwọn ọba wa ní iṣẹ́ láti ṣe. Kì í ṣe ìjà ló kàn tó yẹ kí àwọn ọba wa máa jà. Kì í ṣe ìjà ló kàn kí àwọn ọba máa jà. Oríṣiríṣi nǹkan ni wọ́n gbé jáde nípa Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé, àti Ọọ̀ni of Ilé Ifẹ̀. Even there was a particular post tí wọ́n post náà tí ẹnìkan sọ wípé wọ́n combine ọba ìlú tèmi mọ́ pé ọba Ọọ̀ni of Ilé Ifẹ̀, ọba Aláàfin of Ọ̀yọ́ àti Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Wọ́n ṣàkọ gbogbo kíní yẹn, mi ìfẹ́ sọ tán kọ, torí pé èmi ò wá láti tún máa dárúkèrúdò sílẹ̀. Èmi wá láti jẹ́ pé kí àlàáfíà kó jọba, kí wọ́n má jà sí àgbà, torí nǹkan tó ń dojúkọ wá lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá ó ju kí wọ́n máa jà sí àgbà lọ, ó ju kán máa jà sí àgbà lọ. Oníkálukú ló ní territory ẹ̀. How do I say territory in Yorùbá? Oníkálukú ló ní ilẹ̀ tiẹ̀ tó jọba lé lórí. Oníkálukú wọn ló ní ìlú tiẹ̀ tó jọba lé lórí. Ṣùgbọ́n tó bá kó jọ, mo lè má lè sọ ìtàn bí ilẹ̀ Yorùbá ṣe wà dáadáa, torí pé àwọn ìtàn yẹn náà, àríyànjiyàn pọ̀ lórí àwọn ìtàn yẹn.
Oríṣiríṣi ìtàn kan ó máa sọ fún wa pé Odùduwà òun ni kinní kan, ìtàn míì á sọ pé Ọ̀rànmíyàn. Ṣùgbọ́n mi ìwá láti sọ yẹn. Níwọ̀n ìgbà tí àwọn ìtàn yẹn náà ò papọ̀ dáadáa, oníkálukú àwọn ọba yìí ló ní ibi tó ṣe kíni tó jọba lé lórí sí. Oníkálukú wọn ló ní territory títí ẹ̀, wọ́n sì gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún wọn ní territory wọn tán jọba lé lórí, ní ilẹ̀ tí wọ́n jọba lé lórí. Kò yẹ kó jẹ́ pé wọ́n máa sọ pé ìtàn ọba Ọ̀ọ̀ni òun ni. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, thank God for intervention fún àwọn tó dá sí ọ̀rọ̀ yẹn tán bá wọn sọ. Ọba Ọ̀ọ̀ni, ibẹ̀ ní Ifẹ̀ Òòdáyé bí wọ́n ṣe pè é fún wa. Ibẹ̀ ní Ifẹ̀ Òòdáyé tí a gbàgbọ́ pé bóyá ibẹ̀ ni Yorùbá ti kọ́kọ́ wá, tàbí Yorùbá ti ṣẹ̀ wá, tàbí bẹ́ẹ̀ ni Yorùbá ti dìde, àbí bóyá ibẹ̀ ni wọ́n ti rí Yorùbá àkọ́kọ́ tó fi jẹ́ pé a sọ di bíi orísun àwa Yorùbá. Ọ̀yọ́ Aláàfin, ẹnìkan sọ fún wa pé àwọn ni wọ́n bá ni wọ́n jagun àbí whatever. Báwo ni story yẹn ṣe rí? If you know the story, you can write it in the comment section. Tẹ́ bá lọ wo àwọn tí irú Ògbómọ̀ṣọ́ ń sìn, ọba Ṣọ̀ún, wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n post fídíò kan. Ó dà pé mo post video, I did posted that video too, tí àwọn náà pe àwọn ọba tó wà ní agbègbè wọn jọ. Gbogbo àwọn ọba tó wà ní àwọn ìlú kéréje tó yí wọn ká, wọ́n pè wọ́n jọ. Ṣùgbọ́n nínú wọn, ó dà pé àwọn méjì wọ́n refuse láti respond àbí láti dáhùn sí ìpè tí ọba yẹn tó pè wọ́n. Nítorí kíni? Wọ́n believe wípé àwọn ò sí ní abẹ́ ọba yẹn. Now, Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà, ọba Aláàfin ó command Ọọ̀ni pé lágbájá tẹ́ fi jẹ oyè báyìí báyìí o, ẹ tètè withdraw oyè yẹn o, ẹ dá oyè yẹn padà, torí pé ẹ wà entitled láti fi ẹni báyìí báyìí láti fi jẹ irú oyè báyìí. But I believe pé ìtàn ṣì wà, ìtàn ṣì wà tí wọ́n lè follow in that case. Thank you for watching oh, my Mr. Olumuyiwa, thank you for watching. Jimoh Olowola, thank you for watching. I believe pé ìtàn wà tó lè tan ìmọ́lẹ̀ sí irú nǹkan tí tó ṣẹlẹ̀ láàárín Aláàfin àti Ọọ̀ni níbẹ̀ yẹn. Clear ìtàn, èmi ò mọ̀ tàn, ṣùgbọ́n mo gbàgbọ́ pé ìtàn wà tó máa clear àárín yẹn tí kò fi ní jẹ́ pé wọ́n máa máa jà. Nígbà tí àwọn olórí wa bá ń jà, báwo la ṣe fẹ́ ní ilẹ̀ Yorùbá? Like mo ń lo ìlú mi bí àpẹẹrẹ, like ọba Ṣọ̀ún said that àwọn pé àwọn ọba tó wà láyìíká wọn, àwọn kan ò dá wọn lóhùn, wọ́n refuse. Báwo ni progress ṣe fẹ́ bá ìlú yẹn? Báwo ni progress ṣe fẹ́ bá? Torí pé tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣe nǹkan fún wọn, tí ìjọba ilẹ̀ Nàìjíríà tí wọ́n sì wà tó bá fẹ́ ṣe nǹkan fún wọn, of course ibi tó jẹ́ bíi bigger place níbẹ̀, tó jẹ́ ibi tó tóbi jù, ibẹ̀ ni wọ́n máa forward nǹkan sí, tí wọ́n á wá pín láàárín ara wọn. Ṣùgbọ́n táwọn kan bá sọ pé à kì í ṣe tiẹ̀ o, àwọn ò belong sí category, definitely ire ò ní wọnú ìlú yẹn wá. They are trying to push away good things from the city. Ṣùgbọ́n òun la ṣe ń sọ pé Aláàfin àti Ọ̀ọ̀ni, kò yẹ kó sí ìjà láàárín wọn, bíi ti Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ àti àwọn ọba tán jọ wà. Olúgbọ́n is one of the obas tí wọ́n wà ní ìlú Ògbómọ̀ṣọ́. Even wọ́n ń pè ní Olúgbọ́n, ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n wà, and they have to give respect fún ẹni tó jẹ́ Ṣọ̀ún ní ilẹ̀ yẹn. And Òǹpẹ̀tù is within Ògbómọ̀ṣọ́. Hello. Hello, sir.
Hello, ma, ẹ káalẹ́ ma, ẹ kújọ́ mẹ́ta pọ̀.
Yes, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir.
Ọwọ́ ọjọ́ kan kùn jàre.
Yes, sir. Mo wà live.
Ẹ mo mọ̀ pé wà live náà mo ṣe fẹ́ contribute.
Yes, sir.
Ṣe rí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yẹn?
Yes, sir.
Àwọn bàbá yẹn nìkan pera wọn kán bára wọn sọ̀rọ̀.
That is it.
Kán pera wọn kán bára wọn sọ̀rọ̀, kán bára wọn sọ tí jò tọ̀rọ̀.
Tí ọba jọ̀hún, Ọ̀nìrìṣà jọ̀hún, Ọ̀fìnbádé, bàbá ló kọ wọn kí Adéyẹyè tó jẹ ọba. Kí ló kọ bàbá wọn?
Ọba tí ó kọ́kọ́ tó wàjà kí
Bẹ́ẹ̀ ni.
Ògúnwùsì tó débẹ̀.
Ògúnwùsì tó débẹ̀, mo ti gbàgbé orúkọ wọn.
Èmi náà ti gbàgbé, ó ti sápá mi lórí.
Àti bàbá Adéyẹmí.
Ìyẹn Aláàfin tàná.
Aláàfin tàná, ṣé àwọn pé bó ṣe bẹ̀rẹ̀ náà ní? Bó ṣe bẹ̀rẹ̀ náà ní. Thank God pé online to the here to the public ní gbogbo ilé ìta ń sọ yìí. Èmi á bẹ̀ wọ́n ni, a tó bá wọn sọ̀rọ̀, a tó paláṣẹ fún wọn,
Àpáláṣẹ.
Àmọ́ a lè gbà wọ́n nímọ̀ràn. Tí a bá fẹ́ kílẹ̀ Yorùbá dára, kó dúró dáadáa, wọ́n jọ fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n jọ nífẹ̀ẹ́ ara wọn.
Màá sì fẹ́ kẹjọ sá, ẹ má bínú, ẹ bá wa pì sí àwọn ọba ìlú wa lÓgbómọ̀ṣọ́ náà.
Ẹ máa gbọ́, iná mọ ibẹ̀ mo fẹ́ lọ báyìí. Ní ọ̀dọ̀ wa, ọba Ghandi, ọba ńlá ni.
Bẹ́ẹ̀ ni, ọba dáadáa, wọ́n tiẹ̀ ń ṣe dáadáa.
Ọba alálùbáríkà ni, ọba dáadáa ni.
Wọ́n ń ṣe dáadáa pẹ̀lú ohun tí mo máa ń rí nípa wọn.
Tó bá jẹ́ pé àwọn ọba jọ̀hún ni, wọn ò ní fẹ́ pẹ̀tù sí àlàáfíà pé kálàáfíà jọba láàrin ara wọn pẹ̀lú àwọn ọba yòókù. Tí a bá ní ká wo ìtàn Ògbómọ̀ṣọ́ tó fi dé very close to Ìlọrin, ẹni tó kọ́kọ́ gba dé tó tẹ́mi kọ́kọ́ gbọ́ tí mo kà ó, bóyá mo kà ní o, bóyá mistake ni o, bóyá wọ́n lè sọ fún mi bóyá mistake ni, bóyá bákan bákan. Abógundé ló kọ́ jọba o kí anybody tó gba dé.
Ẹ bá wa ṣíà ètò yìí o. Ok, wọ́n dárúkọ ọba tó wàjà, ẹ má bínú, ọba tó wàjà ní Ifẹ̀ kí Ògúnyẹyẹ tó débẹ̀, Síjú Adé Okùn Adé, yes.
God bless you. Bàbá Síjú Adé. Kéde ṣe pé bàbá Síjú Adé àti Aláàfin òjò rẹ, wọ́n jọ fi owó táàkà ara wọn ni. Owó wọn fi jọ ń bára wọn táàkà ní gbogbo mo jọ mi ò jọ, mo fi tẹ́jú ọ, mo fi adé jù ọ, mo fi gbá ṣé gbogbo yẹn mà. Mo bẹ̀ wọ́n, àtó bá wọn sọ̀rọ̀, àtó pálásẹ̀ fún wọn torí òòṣà ni wọ́n. Àìwú àtó gbẹnu sí gẹ́gẹ́ bí Wàsíù Àyìndé tó sọ pé wọ́n ganu sí, wọ́n ganu sí, àtó ganu sí. It's not our right.
Ẹ̀bẹ̀ torí pé a jẹ́ ọmọ Yorùbá.
Yes ma, we can only advise them. Mo wo fídíò kan tí kí lorúkọ ẹ̀, Sunday Igboho tó lọ bá Ọ̀nìrìṣà. Ó ní, "Ọba, mo fẹ́nu mi bú ọ, mo tún fẹ́nu mi lọlẹ̀ wá."
Bẹ́ẹ̀ni.
We should give respect to them.
To them. A láti bọ̀wọ̀ fún wọn, ká fi ọlá wọn fún wọn.
Yes, àwọn kan náà sì gbúdọ̀ bọ̀wọ̀ fún ara wọn, gbúdọ̀ pọ́n ara wọn lé. Àwọn, for example now, a ní Gandhi lọ́ba. Ẹ wò gbà tí ọ̀rọ̀ àfa imam tó ṣẹlẹ̀.
Ẹ ẹ bẹ́ẹ̀ni.
Ẹ wo bàbá yẹn ṣe pùtẹ̀. Ẹ wo àdéhùn ebi imam padà lọ sọ̀kọ́ sọ́dọ̀ ọba. Gandhi ní òní tèmi o, mi mọ̀gbà tó yàn ní ìmáàmù. Bàbá mi tó bàbá torí Gandhi ò pé bàbá Jímọ̀ ní aráàta, ó ní bàbá mi lọ́yàn mi sì lè fọwọ́ pa ìdá bàbá mi lójú. Ó mọ̀ ṣe tiẹ̀, mọ̀ ṣe tèmi ni. Nàkàṣe máa ń sọ pé nígbà míì bẹ́ẹ̀ tó yẹ pé tabaníkà wò ó tẹ̀sìn, mi ìfẹ́ lọ bí tẹ̀sìn, tabaníkà wò ó ti tẹ̀sìn, á rí i pé a ní òye jura wa lọ nínú ẹ̀sìn gan. Then exposure wa nígbà míì bẹ́ẹ̀ máa matter most.
Exposure matter.
Yes ma. Gandhi cannot relate himself with somebody that went tí wọ́n lọ múnú oko kan tó wà jọba. I don't know whether you get it. Ẹni tó yẹ pé gbogbo life span wọn, gbogbo lifetime wọn, he spend it abroad.
Ẹ bá wa share ẹ bá wa share ètò yìí.
Yes. Bàbá Ifẹ̀, bàbá Ọọ̀ni of Ifẹ̀. Most of his lifetime, ìlú òyìnbó wọn ti lò ó. Same thing, this ọba Aláàfin, wọn náà gbélú èbó díẹ̀, ọba Ìṣẹ́yìn ó gbélú èbó díẹ̀, gbogbo àwọn ọba tó ń jẹ nísìn, most of them gbélú èbó, so the exposure is very wide.
Exposure ó dẹ̀ ń ran ìlú lọ́wọ́.
And the exposure helping the community.
Ó ran irú Ṣọ̀ún nìsín, ṣe mọ̀ pé àwọn nǹkan kan wà tí wọ́n ń ṣe nínú ìlú yẹn tó jẹ́ pé ìjọba ló yẹ kó máa ṣe bọ̀, Wọ́n ń lo exposure wọn.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Ọba tó wà ní Ìwó yìí,
Ọba Rashidi.
Kábíyèsí o. Kábíyèsí o, mo mi rí yín fi o pẹ̀lú bó ṣe porúkọ yín.
Ọba Abdulrasheed.
Gẹ́gẹ́ bí tí mo gbọ́, there was a time tí Arẹ́gbẹ́ wà bí as a governor of the state, tó ní kábíyèsí yẹn fẹ́ ṣe ojú ọ̀nà, ó ní Arẹ́gbẹ́ stop wọn. Ṣé Ṣèyí Mákindé as governor of the state, ṣé lè stop Gandhi pé tó bá lóun bá fẹ́ ṣe títì láti Ṣakí dé fọ́ọ̀bì Ìlọrin sÓgbómọ̀ṣọ́, ṣé Ṣèyí ó stop ẹ̀ ní?
Ọba tó ṣe omi lẹ́nu ìgbà tán débẹ̀, wọ́n ṣe omi.
Ṣe bówó ẹ̀ ló fẹ́ ná? Ó lè fẹ́ beautify community ẹ̀. Ó fẹ́ káwọn tó wà ní community òun kọ́ enjoy, kọ́ enjoy facilities tó bá wà. Ó lè ń ṣe gẹ́tì mà.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí, èmi á rọ̀ wọ́n ni o, máa bẹ̀ wọ́n. Gbogbo àwọn ọba ládéládé, gbogbo àwọn ọba ládéládé ilẹ̀ Yorùbá, kọ́ jọ̀ọ́, kọ́ pera wọn, kọ́ bára wọn sọ̀rọ̀ bó ṣe lè jọ gbọ́. Ẹni tó bá ṣáájú number one, ẹ pé number one lélẹ̀, number two lélẹ̀, number three lélẹ̀, number four lélẹ̀, number last lélẹ̀.
There was a video.
Kí ló wà ní ipò?
Ṣé ẹ wo fídíò kan tí ọba Ṣọ̀ún àti ọba Ṣakí ti pàdé, bóyá wọ́n lọ sí patí, tí ọba Ṣakí jókòó tó nawọ́ sí Ṣọ̀ún? Àwọn èèyàn gbé fídíò yẹn káàkiri. Mo yìí ò fẹ́.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní time kan ní side Òkè Ògùn bẹ́ẹ̀ ṣe àbí dẹ́rẹ̀ bọ̀ tí ó fi tó mú bàbá mi, ẹ jẹ́ kí n pọ̀ bàbá mi, former president of this country, President Olúṣẹ́gun Tó ní kí gbogbo àwọn bàbá Ọbásanjọ́ tó ní kí gbogbo àwọn ọba dìde.
Bàbá Ọbásanjọ́.
Tó kò sí ní tí a pè ní agbára dán nínú ayé wọn mọ́. Ah, it's not good.
Ní ayé ìgbà kan, ẹ̀rù ọba máa ń bà wá, a máa ń wárìrì.
Ta ló wo Ọ̀nìrìṣà ló?
A máa ń wárìrì, but nísìnyí wọ́n ti ń fi àwọn ọba ṣe yẹ̀yẹ́, wọ́n ń wọ́ wọn lẹ̀.
500 meter, ma 500 meter ahead lẹ́yìn mọ̀ torí ẹ̀rọ mọ̀ báyìí. I could remember when I was young. When I was young, at least iṣẹ́ ìmọ̀ṣẹ́ àti mo ti develop. Tí wọ́n bá ní aṣẹ́ ìbọn Adéyẹmí náà yẹn, tí wọ́n bá ní bọ̀ báyìí, jìnnìjìnnì ó kọ̀ fọmọ pé ọba bíbó, ọba bíbó, mo fẹ́ pàdé bíbó.
Then àwọn ọba ní ayé ìgbà kan, wọ́n ń ṣọba tí ẹ kàn máa rí káàkiri anyhow. Wọ́n
Tí ọba tí wọ́n sọ ìtumọ̀ra mẹ́sàn yìí nígbà ayé wọn. Wọ́n ní lédè kan tó ń bá ṣe fàájì bẹ́ẹ̀ tó yẹ pé kò sí alalẹ́ yẹn, kábíyèsí wù kàn. Ìwù bí díẹ̀. Tí ó yẹ kó tó bá ti ní ọba bọ̀ 24 kìíní wà ẹgbẹ́ yóò mọ̀ sá káàkiri. As young as we have there. Ṣé ẹ kẹ́sì?
Ó yé mi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ tòdì yìí àkẹ́kọ̀ọ́ lè gbọ́ kọ́ jọ torí Ọlọ́run, torí ilẹ̀ Yorùbá, tí Yorùbá dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́, kọ́ pera wọn, kọ́ bára wọn sọ̀rọ̀. If it any, for example now, ọba Ifẹ̀, ọba Ọ̀yọ́, ọba Ìbàdàn, ọba Ògbómọ̀ṣọ́, ọba Ṣakí, ọba Abẹ́òkúta, ọba
Abẹ́ Oǹdó, Èkìtì.
Á ní bí kálukú ṣe mọ́ra wọn sí, bọ́ ṣe súnmọ́ra wọn sí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ penetrate ara wọn láti settle anything tó bá ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mo gbọ́ fídíò kan tí Adéyẹmí sọ, kábíyèsí tuntun.
Ok, ọba Ọ̀wádé.
Ọba Adé Akeem tó sọ, ó ní pé wẹ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n fi ń trend ni. Pé wọ́n fi ń trend ni, pé àwọn èèyàn lè mọ fi trend. Mo lè sọ pé owó ṣe é ṣe kó jẹ́ pé ó bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ó sì lè má rí bẹ́ẹ̀. Ìdíjẹ́ tó ní wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní pé wọ́n gbà tí wọ́n sọ̀rọ̀ wọn lọ, wọ́n ní pé ìgbà ayé bàbá Alhaji Barrister àti Alhaji Kollington, pé Alhaji Barrister àti Alhaji Kollington, I live a bit in Lagos, very close to their places ní Mushin, tí wọ́n ní wọ́n tó máa ń sára wọn nídìí. Wọ́n wà dé táwọn àwọn ní wọ́n Barrister àti Kollington jà, máa wọ́n pé ah, sáwọn bàbá méjèèjì mo ní láìpẹ́ ni wọ́n tún tán nara wọn àbíbò àbí àbáwọn kan mo rí ni. Ní bàbá sí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó sọ pé àwọn tó ń fìyàn trend, wọ́n lè fi trend pé torí àwọn fẹ́ make owó yìí. Àwọn ọba lọ́ba yẹn kọ́ dòdò náà, kọ́ pera wọn, kọ́ bára wọn sọ̀rọ̀. Ká ní bàbá yóò dín kú, àwọn ní ìbàdí kọ́ pè wọ́n, kọ́ bá wọn sọ̀rọ̀.
Bàbá wo?
Bàbá Àwùjalẹ̀.
But Gani Adams ti pè wọ́n. Mo máa play audio Gani Adams níbí báyìí.
Ẹ bá gbọ́, kò sí kan tí Gani Adams lè ṣe, kò yí ṣagbára ẹ̀, kò sí lára ẹ̀.
O ti ń.
Ṣé ìgbọ́n mà?
Ok.
Kò sí kan tí Gani Adams lè ṣe. Is under them. Abẹ́ wọn ló wà, abẹ́ gbogbo àwọn ọba yẹn ló wà.
Ẹ bọ̀tà wá lè ní kò sí tí wọ́n lè ṣe náà, kò sẹ́ni tó Ọlọ́run ò lè gba ẹnu ẹ̀.
Ẹ mọ gbọ́n mà. Èmi tí mo ìwọ̀nba òye tí mo ní ni mo ṣe ń sọ̀rọ̀. Èmi tí mo sọ̀rọ̀ pé kò sí nǹkan Adams lè ṣe. Ṣe rí àwọn ọba lọ́ba yẹn, àwọn ọba ńláńlá yẹn, àwọn kàkà kí ọba yẹn ni wọ́n lè bára wọn sọ òtítọ́ ọ̀rọ̀ tó sì lè jọ ọ́nẹ́ta. Wọ́n jọ tu sí àwọn lójú, wọ́n sì jọ sẹ́tù ẹ̀. Wọ́n níbi tí ọmọ ìyá méjì bá ti jọ wọnú yàrá kan náà, tọ́jọ́ sọ̀rọ̀, tọ́jọ́ kòrò ojú jáde sí àwọn, wọ́n bára wọn sọ tí jò tọrọ. Bẹ̀tì Nàìjíríà wọ́n bá tẹ bá ní ọmọ ìyá méjì tó bá jọ wọnú yàrá, tọ́jọ́ jáde, tọ́jọ́ rẹ́rìn síra wọn, ẹ gbàgbé, kò sí nǹkan kan bẹ̀. Bẹ́ẹ̀ gbogbo wọn kọ́ pera wọn. Èmi gbà kan wà tí kábíyèsí ọba Ìwó tó wà tẹ̀yìn Ọ̀ọ̀ni náà jọ ń jà. Bẹ́ẹ̀ kankan tí mo kàn láìkí Ọ̀ọ̀ni sí ni pé he is a very humble.
Ó wà, he's a easy going man, king.
Mo wish láti mọ one on one pé kábíyèsí, kudos to you.
Physical appearance wọn náà farahàn bí ẹni tó tutù, bí ẹni tó gentle ni mo mean o.
That is the nature of our kábíyèsí yà tó Ògbómọ̀ṣọ́. Bàbá kábíyèsí, kí yín ọba kádé pẹ́ lórí, kíkọ́ àtàpẹ́lẹ́sẹ̀, kílẹ̀kẹ̀ pẹ́ lọ́wọ́, irúkẹ̀rẹ́ pẹ́ lọ́wọ́ ọba, kọ́ kí ẹṣin ọba kó jẹ kó pẹ́ títí títí, kí kábíyèsí wá di arúgbó.
Àmín.
Kábíyèsí.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Àti gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá kọ́ di arúgbó ọba.
Àṣẹ.
Bí ẹ ṣe pé ọba tó yẹ pé wọ́n mọ̀ bínú ara wọn, tó yẹ pé wọ́n mọ̀ wò pé, ah, ẹ mo fẹ́ pàdé Olúbàdàn, ah, ṣé ayé mi ò ní bàjẹ́ báyìí? Ẹ mo fẹ́ pàdé Ìwó, ah, ṣé tèmi ò títa ìkíní kan kìkan, tó jẹ́ pé kò ní sí wọ́n ní high blood pressure tó jẹ́ pé yóò gbọ́.
Sister Ọmọyẹni, thank you for watching o. You are welcome, ma.
Ṣé ẹ jọ gbogbo ayé, bóyá ká fohùn ṣọ̀kan pé ká jọ ká sọ pé gbogbo àwọn ọba wọn kọ́ pera wọn sí àpò ìrùmú, kọ́ para wọn sọ̀rọ̀, àlàáfíà ní fún wa gbogbo wa mọ̀.
Ẹ ṣé gan ni, thank you, thank you, sir. Ẹ ṣé, adúpẹ́ tẹ́ bá wa dá sí i. Ó dàbọ̀.
Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am.
So adúpẹ́ o, bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán. Ah, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu wọn yẹn. Ẹni tọ́lọ́run bá tún fún lóore ọ̀fẹ́ láti pè wọlé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tá a bá fẹ́ ní ilẹ̀ Yorùbá lótìtọ́, tá a bá ṣe tán, àwọn ọba wa níṣẹ́ láti ṣe. Àwọn ọba yìí, bàbá wa ni wọ́n jẹ́. Àwọn ni Ọlọ́run gbé kalẹ̀ bíi aṣojú rẹ̀. Ohun tèmi rí wọn sí nìyẹn o. Audio tí mo fẹ́ play, àwọn ni aṣojú Ọlọ́run. Àwọn bàbá wa yìí ní kíni? Àwọn ni aṣojú Ọlọ́run tó jẹ́ wípé wọ́n sọ, wọ́n mọ̀ ṣe bíi wọ́n ń ṣe representative Ọlọ́run ní ilẹ̀ Yorùbá. Ah, kíní tí mo fẹ́ play tí ò tún ti lọ báyìí? I will have to. Àwọn ni wọ́n ń ṣe ojú Ọlọ́run nílẹ̀ Yorùbá. A sì ní láti fún wọn ní ọ̀wọ̀. Bí wọ́n bá ti wá, gbogbo ẹni tọ́lọ́run bá ti fi ṣe aṣojú ẹ̀, gbogbo àwọn tọ́lọ́run pè ní ọba nílẹ̀ Yorùbá, àwọn náà ní iṣẹ́ láti ṣe. Ṣe rí ìjà ẹnìkan làgbà, ẹnìkan ní kinní kan, ẹnìkan ló jagun ẹnìkan, we have to, a ní láti dínkù. Báwo la ṣe jọ ṣe tí ilẹ̀ Yorùbá máa fi dára, tí ìyà ò fi ní jẹ àwọn èèyàn mọ́? Gbogbo akọ́là lè travel lọ ìlú òyìnbó, and thank God, bí ayé ṣe rí sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n ń wá tẹ́ pé tán jẹ, at least lẹ́nu ìgbà díẹ̀, lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn ọba tán fi ń jẹ, àwọn ọba tó kàwé, àwọn ọba tó lajú tí wọ́n ti travel, àwọn irú ọba Ṣakí náà, ọba Ọ̀yọ́, ọba Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ń jẹ́ kí wọ́n máa múrú àwọn ọba yẹn wá láti wá tún ìlú ṣe ni. Míì àwọn míì sọ pé àwọn dífá, wọn ṣe kinní kan. Ìgbà míì wà tó pé gẹ́gẹ́ bí àṣà Yorùbá, wọ́n ní láti dífá. Ṣe mọ̀, wọ́n ní láti dífá, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run ò lè fi wọ́n jọba. Kì í ṣe ẹni tó bá jẹ́ pé ó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ nìkan ló lè jọba. Ìyẹn ò túmọ̀ sí bọ́lọ́run ṣe fẹ́ lo oníkálukú wọn ó yàtọ̀, torí pé aṣojú Ọlọ́run ni wọ́n nínú ẹ̀sìn yòówù tí wọ́n bá wà tọ́lọ́run fi pè wọ́n sí iṣẹ́ yẹn. Iṣẹ́ ni pé wọ́n wá jọba, kì í ṣe pé kọ́kàn wá jókòó lórí àga, kọ́kàn mọ́ kó ìṣàkọ́lẹ̀ wá, kán mọ́ kó ìṣàkọ́lẹ̀, kán mọ́ kó ṣu fún wọn, kán mọ́ gbowó, kán máa ṣe.
Wọ́n ní láti iṣẹ́ ni wọ́n wá ṣe, kí láti fọ ìlú mọ́ òun ni wọ́n wá ṣe. Oore ọ̀fẹ́ tí wọ́n á fi wá ṣiṣẹ́ yẹn kì í wá ṣe pé kí wọ́n máa bára wọn jà, kọ́ bàbí kan máa ní kan èmi làgbà. Ìyẹn kọ́ là ń béèrè fún. Tí wọ́n bá continue láti máa ṣe báyẹn, báwo la ṣe fẹ́ ní ilẹ̀ Yorùbá? Báwo ni ìyà tó ń jẹ àwọn èèyàn tó ṣe fẹ́ dínkù nílùú ilẹ̀ Yorùbá? Mr. Korede Julius Idowu, thank you. Adéwùmí Fámọyè, thank you. Jimoh Olówólà, Bọ́lá Bẹ́wàjí, thank you for watching. Bí àwọn ọba wa bá ń jà, but thank God for Gani Adams tí Ọlọ́run tún lò láti bá wọn sọ̀rọ̀. Mo fẹ́ ká gbọ́ ohùn Gani Adams, ìgbìyànjú tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yẹn. Kíní, oh, ibi tí mo ti ń ṣe kíní lẹ́ẹ̀kan, mo ti lose. Ẹ jẹ́ n tún, mo dẹ̀ ti ń play ẹ̀ lọ tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní time díẹ̀. A fẹ́ ní ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run á fún wa, torí pé a gbàgbọ́ pé tí wọ́n bá pín Nàìjíríà, tílẹ̀ Yorùbá bá wà, àwọn nǹkan máa yàtọ̀, tó yẹ pé kì í ṣe pé ìgbà tí àwọn èèyàn bá travel out nìkan ló máa dáa fún wọn. Nínú pé gbogbo èèyàn ń gbìyànjú láti travel out, láti jápa, láti kúrò Nàìjíríà, ẹlòmíì tún kó sínú wàhálà, ẹlòmíì tún kó sínú ìyọnu. Oh God, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n farabalẹ̀ wá kínní yìí because I want people to ẹ jọ̀ọ́ o, ẹ fún mi ní, I hope I will see. Oh, what's wrong with me? Mo mà tí mi máa rí fídíò yìí mọ́ kẹ́. Mo dẹ̀ ti ń play ẹ̀ lọ́wọ́ lẹ́ẹ̀kan. I think I should. Mi ò save ẹ̀ ní o. Mi ì save ẹ̀. Okay, let me go this way. Let me go this way. Mi kàn fẹ́ máa ìgbìyànjú tí wẹ̀ bí bàbá tó bá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣe sọ pé bóyá Mr. Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, pé wọ́n tó láti bá wọn sọ̀rọ̀.
Ní gbogbo
Ọ̀nà Kakanfò tán, ó jẹ́ tó mọ́ bàbá wa Adéyẹmí Aláàfin tí méjì la máa ń lọ. Nígbà tí wọ́n wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ọdún wá tàn pé ó wá fún mi ní àyè láti ṣe.
Ọ̀rọ̀ Mr. Gani Adams di Ààrẹ Ọ̀nà Kakanfò of ilẹ̀ Yorùbá, olùfẹ́kẹ́ gbọ́ ìgbìyànjú tó ń ṣe láàrin ọba Ọ̀ọ̀ni àti ọba Aláàfin of Ọ̀yọ́ láti jẹ́ pé kí ìṣọ̀kan kó wà. Then àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, nǹkan tẹ́lòmíì ń ṣe lórí social media, ó ń dákún ìjà yẹn ni. Tẹ bá rí post mi tẹ́lòmíì bá post ẹ̀, ó tiẹ̀ ní nǹkan tẹ́lẹ̀ post tí ọba Ọ̀ọ̀ni tó ń fa Aláàfin létí. Kí nìyẹn ń fi hàn wá? Ẹ jọ̀ọ́, kí ni mi ìfẹ́ play, mi ìfẹ́ show fídíò yẹn bẹ́ẹ̀, jẹ́ ká gbọ́ ìgbìyànjú tí bàbá Gani Adams wọ́n ṣe láti parí ìjà láàrin àwọn méjèèjì. Bóyá wọ́n tó láti parí ẹ̀ tàbí Gani Adams ò tó láti parí ẹ̀, èmi kókó tèmi rí ni pé wọ́n gbìyànjú láti jẹ́ pé wọ́n parí ìjà yẹn kó má bàa get more escalated. Ẹ já gbọ́.
Ibi méjì ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá, kì í ṣe pé mi nìkan o, torí Ifẹ̀ lórísun. Àwọn Aláàfin ló jagun lẹ̀ Yorùbá, ṣùgbọ́n Ifẹ̀ lórísun. Orísun kì í fi ṣeré. Ẹni tó jagun lẹ̀ Yorùbá, tó ràn lẹ̀ Yorùbá lọ́wọ́, kò dẹ̀ ṣe fi ṣeré. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àwọn ọba ńlá méjì tó dàbí bàbá ńlẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ wọ́nà láti pè nílẹ̀ òkú dàbí tó, a gbọ́dọ̀ wọ́nà láti pè ìwọ̀n fún ẹni bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ láti jẹta. Kò sí bá.
Àwọn bàbá wa méjèèjì sọ̀rọ̀ pé kán jèbù rẹ̀. Mo ti bá kábíyèsí, bàbá yèyé, Aláàfin, mo ti bá wọn sọ̀rọ̀. Bá wọn sọ̀rọ̀ fún bíi 20 ìṣẹ́jú. Ní mílíọ̀nù mo ṣe pé wọ́n kàn ní bàbá gbé. Mo pé bàbá wa náà, Ọní Ifẹ̀, Ọní Ìrìṣà. Mo pè wọ́n, wọn gbé. Inú mi dùn nígbà tó máa di alẹ́ àná, wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀ gan-an. Mo pè wọ́n tí mi ò rí wọn rí lálùgbà bá sọ̀rọ̀ lórí aago, mo pe alukoro wọn. Mo sì tó Ọláparí, mo sì tó Ọláparí bẹ́ẹ̀ rí yẹn o. Àjọjagun ọ̀rọ̀ June 12 ni o. Ọláparí was the secretary of OPC before. Ó ti jẹ́ secretary OPC rí o. So oníjàngbara lòun náà. Mo nígbà tí mi ti get bàbá kò bàbá sọ̀rọ̀, mo ní kí ìbúrẹ́ o. Ọ̀rọ̀ tó bá ti sọ, bàbá ló sọ o. Wọn àfọwọ́ ṣe báyìí gbọ́dọ̀ jọ wá àlàáfíà fúnlẹ̀ Yorùbá. Èmi àti Moses sọ̀rọ̀ bíi 40 minutes. Gbàdúrà máa délé àná, ẹ mọ̀ pé àwọn bàbá bàbá ta níwọ̀n yìí, wọ́n fẹ́ràn àwọn ọmọ Yorùbá. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, ó tẹ̀ ṣèpàdé lọ́wọ́ ni wọ́n bá pè. Wọ́n náà wọ́n rí agbóró olóyìnbó ń pè ní miss call. Àwọn àjọ sọ̀rọ̀ náà, mo dẹ̀ ní kọ́jẹ́bù rẹ̀. Òkú wọn wọ́n rú báwa ro ọ̀rọ̀ yẹn jẹ́ àfọgbọ́n yanjú ẹ̀. Wọ́n dẹ̀ ṣàlàyé tí mi ò lè bá yín sọ nǹkan tá a sọ.
Èmi náà ò tiẹ̀ lè béèrè.
Kí n bá yín sọ nǹkan tí mo bá Aláàfin sọ lórí afẹ́fẹ́, àrífín ni kí n bá.
Ṣé ẹ ti ń gbọ́? Wọ́n ní nǹkan táwọn bá wọn sọ, àwọn ò ní sọ fún wa lórí social media, ṣùgbọ́n ohun tá a mọ̀ ni pé wọ́n gbé ìgbésẹ̀ láti sọ̀rọ̀ láàrin àwọn méjèèjì kí àlàáfíà kó jọba, kán lè pẹ̀tù sí kọ́rọ̀ ikú má máa kọjá lọ, torí tí ọwọ́ àwọn ará social media bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀ àwọn information àbí àwọn nǹkan míì tí ò ṣe máa gbọ́, òun lẹ máa rí tí wọ́n máa gbé jáde lórí social media.
Sọ nǹkan tí mo bá bàbá wa.
Èmi náà ò tiẹ̀ wá ní gbogbogbò kí n bí léèrè ń tẹ́ ẹ bá wọn sọ.
Mo ti bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ orí kò sí ipò tó bá ti wà láyé yìí, ọba bí Ọ̀ní àti Aláàfin, bàbá náà jẹ́ fún ẹ. Ó jẹ́ president náà, bàbá náà sì jẹ́. So àti ń bá wọn sọ̀rọ̀. Ẹ dẹ̀ rí pé ọ̀rọ̀ yẹn ti ń tutù láti alẹ́ ìjẹta. Ṣùgbọ́n àwọn ayélujára, ó jẹ́ social media, ẹni wàhálà tó bá ẹni kankan tó bá ti ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá báyìí, àwọn máa fi ń pawó ni. Wọ́n máa fẹ̀ lójú gbogbo ìgbà kó dẹ́ dá torí ọjọ́ iwájú. Tó bá kọ́ láàfin, ọjọ́ kan wà nídìí Aláàfin. Tó bá kọ́ lọ́wọ́ ní Ọọ̀ni of Ifẹ̀, ọjọ́ kan wà ní géètì làwọn méjèèjì. Wọ́n mọ̀ gbọ́dọ̀ wọn gbọ́ fẹ́ ṣe nǹkan rí lọ́jọ́ iwájú. Tí nǹkan bá tẹ̀ ṣẹlẹ̀ láàrin bàbá méjì, ò gbọ́dọ̀ dẹ́bi púpọ̀. Bá ṣe máa pèsè, bàbá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ bí inú ilé ńlá ṣe ń gbà láti bá àtẹ gbọ́dọ̀ sọ́dà rẹ̀. Ẹ̀yin onídẹ́bi fọ́ba ìwọ ní nílẹ̀ Yorùbá.
Ọba yìí jẹ̀bi.
Onídẹ́bi fọ́ba ọba jẹ̀bi.
Àṣegbé ni.
Wà á máa fọgbọ́n ọgbọ́n sọ ní wàá dẹ̀ tó máa tẹ̀lé bá tó bàbá ẹ jẹ́ ká ṣe báyìí. Wọ́n pọ̀lọpọ̀ nínú àwọn tó wà ní ayélujára, content ló ń wá, wọn màṣà, wọn mèsì. Ẹni tó bá dẹ̀ ti màṣà, tó bá ti mèsì, ó máa ń kọsẹ̀ ayé ni.
Kábíyèsí rẹ̀ Olódùmarè.
So àwọn ọba wa, ta ni wá láti dá wọn lẹ́jọ́ tàbí láti dá wọn lẹ́bi? Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wa tó tà wà lórí social media, a máa ń ṣì gbé, a máa bá a ṣe fẹ́ kí ilẹ̀ wa dáa sí, ó máa ń ká wá lára, bẹ́ẹ̀ la ṣe máa ń fi ń sọ̀rọ̀. So he could not talk with Kábíyèsí. Can you just kí wọ́n jẹ èbùrẹ́? Is that a statement, please? Ah.
Lórí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ àti bàbá Akíntọ́lá ní 1961, 1960 to 1961, ìkan tá a bá lẹ̀ ni wípé àwọn ọ̀tá ìta ló yé sí tó fi falẹ̀ Yorùbá sí ẹ̀yìn ní títí bàtà wà yìí.
Àwọn wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn Akíntọ́lá, bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́, Akíntọ́lá bàbá Lámilámi àti Awólọ́wọ̀ nígbà ayé tiwọn náà. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn máa ń sọ, even títí di èní làwọn èèyàn sì máa ń sọ. Àwọn ẹlòmíà ní Akíntọ́lá da Awólọ́wọ̀, Awólọ́wọ̀ ṣe kinní kan. Àní àwọn ọba tí wọ́n sì wà lórí ìtẹ́ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, kí wọ́n fi àpẹẹrẹ rere lélẹ̀ kí ilẹ̀ Yorùbá lè bá a dára, kí nǹkan tí ìdí tá a ṣe fẹ́ kúrò nù Nàìjíríà, tá a ṣe fẹ́ ní ilẹ̀ Yorùbá, kó lè bá a wá sí ìmúṣẹ. Tí àwọn ọba wa náà bá ń jà tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó ń fi hàn wá pé ilẹ̀ Yorùbá kò ní good stand. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn, mi ì mọ bí mo ṣe lè gbé kalẹ̀. Kí ní tẹ́ ẹ kọ mi understand ẹ̀, Mr. Amos, mi understand. So you could not talk with Kábíyèsí, can you just kí wọ́n jẹ èbùrẹ́? Is that me understand the Nǹkan tẹ́ ẹ kọ yẹn, ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé káwọn ọba wa kan ṣe dáadáa. Then àwa tá a wà lórí social media náà, ká ṣọ́ra wa, kí ó jẹ́ pé àwọn information tá a máa máa gbé nípa wọn, kó má jẹ́ information tó máa máa dá wàhálà sílẹ̀. Àwa náà tá à ń sọ̀rọ̀ lórí social media, tó bá yẹ pé lóòtítọ́ la fẹ́ràn ilẹ̀ Yorùbá, tá a dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá dáa, tá a fẹ́ kí ìjọba kan fún wa ní ilẹ̀ Yorùbá, tá a fẹ́ kán já kọjá. Hello.
Hello ma, nínú ohun tẹ́ ẹ play ni mo ti mú tí mo yọ yẹn. Nínú ohun tẹ́ ẹ play ni mo ti yọ. Ẹ òun ò rí kábíyèsí, òun pe kábíyèsí kí ni òun sọ kó jèbù rẹ̀. It's a statement, it's a wrong statement.
Ẹ ṣe mọ̀ pé yìí gbọ́ Yorùbá jù èmi lọ dáadáa.
He has no right to say that. Ẹ jèbù rẹ̀, what is the meaning? Ẹni tó lè pa ẹ́, tó lè bọ́ ẹ́, tó lè pa ẹ́ jẹ. No, there are statements that one can make.
Honestly, mi jókòó mi under Yorùbá yẹn, ó yé ẹ̀yin ju èmi lọ ni mo ṣe.
Ibi ọ̀rọ̀ voice mo gbọ́ ni pé òun ò rí kábíyèsí sọ̀rọ̀, òun bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, yes. Bóyá ó ní PA.
Kò rí kábíyèsí bá sọ̀rọ̀. Okay, the next thing ó sọ ni pé ẹ sọ fún ọkọ jèbù rẹ̀, is that a statement? It's just good. They are ẹ fẹ́ gbọ́, on a serious note, ọba kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan, president country ni.
Bẹ́ẹ̀ni.
The president, do you have any right to talk to our president Tinubu anyhow?
Mm-mm.
Tí ẹ bá sọ̀rọ̀ anyhow, but kílẹ̀ ọ̀la tó wọ́n wá gbé wá fi. So there are things that we ọmọ ní kẹ̀kẹ́ tá a máa sọ.
Bọ̀ ẹ́ rí i pé nínú audio wọn yẹn náà, wọ́n sọ pé àwọn faramọ́ Aláàfin. I think he said that.
Ẹ nígbà tó sọ ọ́ ní àwọn ní pé ẹ lọ dìbò rẹ, it's a wrong statement. It's not good. Tí pé ọba jẹ́ ọmọ 2 years, you give him that honour. Ó dàbí ọ̀rọ̀ pásítọ̀ àti àfáànù. Tí wọ́n bá fọmọ kékeré jọ ẹ ká ẹ pásítọ̀ ní ti, you honour him.
Bẹ́ẹ̀ni.
Tí ọmọ ìjọba ṣẹ̀, ọ ṣáà lè bọ́mọ ìjọ wí. Tí pásítọ̀ bá ṣẹ̀, kò tẹ́ tó lè bá wí. Ṣe ìṣe ìnà pásítọ̀ ni àbẹ́sọ̀ pé ní tó ṣe ò dá.
Bọ̀ ọgbọgbọ́n ọgbọgbọ́n náà lèèyàn fi.
Ẹ máa gbọ́, tí ẹ bá fọgbọ́n sọ ìyẹn pé pásítọ̀ tí tó bá ní làákàyè, tó bá fi ara balẹ̀ gbé. I don't know whether you get it.
Mo get it.
Ẹ wo trend tó ṣẹlẹ̀ láàrin àwa fa ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti family ẹ̀gbà yẹn. Ṣe get? Wọ́n jù sí òun náà dá padà yìí is rubbish.
Bẹ́ẹ̀ni.
Ìjọba tí ó ń dá padà is rubbish. That's why I said I give kudos to Onirisha. I give kudos to Aláàfin. Today I am under him. You get ma?
Mo gbọ́.
I give kudos to him pé òun náà tẹ̀ speak out. Tó tí ò ta ni wọ́n sọ síta. I know kéde pé tí ò da o, àbí pé tí ó ń dùn wọ́n lọ́kàn.
Tó ń dùn wọ́n, okay.
Yes.
But they can correct it.
Yes, they can yes, pé kọ́ correct.
They can.
Tí ò da lélẹ̀.
Ó ní mo fi sọ pé at least o ìtàn wà, ó dẹ̀ ní bó ṣe lè mọ the right one.
Bẹ́ẹ̀ni. Ẹ wo, for example nísìnyí, ọ̀rọ̀ Ìbàdàn. Yes, wọ́n sọ pé èyí tí ó pè wọ́n sọ bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní àtijọba Ìbàdàn àtijọ́ gbangba is a slap to every city tí tó bá domiciliate. Is a slap. Tó bá mú yàn, okay now, pé okay now, mo wà níbí kan o, okay, bóyá very close to Ìlọrin, tí máa lò bẹ̀ fún 10 years, òfin orílẹ̀, òfin gbogbo ayé ní òfin orílẹ̀-èdè pé ibi tí wọ́n bá ti gbé ní ọdún 10,
Èèyàn di.
tó bá bí dáa, kó ló fẹ́ jẹ kankan bẹ́ẹ̀, wọ́n pìtẹ́ lé bàbá yà àti lé yẹ fún pé ìṣàrà wọn, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? One Nigeria, one Nigeria, one Yorùbá, one Hausa, one Igbo.
Bọ̀ ṣé ẹ̀yin faramọ́ pé ká ní ilẹ̀ Yorùbá?
Ah, a sì tí ó jiná, àtò báyìí àká. This time táwa yà ká, ṣé ànífẹ̀ẹ́ ara wa ni? Ẹ̀yin náà sọ̀rọ̀.
Ah. Òun náà làwọn náà ṣe nǹkan tá à ń sọ yìí, tó bá fẹ́ kí ilẹ̀ Yorùbá wù wá ní láti nífẹ̀ẹ́ ara wa.
Ṣé ànífẹ̀ẹ́ ebi wọ́ kékeré tí Sunday Igboho fẹ́ ṣe, ebi náà láyé gbogbo wa náà la gbógun tì.
Bẹ́ẹ̀ ni.
So what are we now talking?
Tọ́ba ní Yorùbá Nation wà, Ọlọ́run gba àwọn kan wà tó máa pààyàn, tó máa pààyàn jẹ báyìí, tó máa pọ̀ jẹ, tó máa sè é, tó máa roast.
Bẹ́ẹ̀ni.
Tó sì sọ tí yóò sọ pé ìjókòó rí wọn ọ̀ tó kọ́ṣẹ́ wọn. Tí wọ́n àká àti àmàtúọ̀ àti right.
Ọlọ́run á jẹ́ ká mature.
Àti right.
Ọlọ́run á jẹ́ ká mature.
Ọlọ́run ni. Then iṣẹ́ rí Ọlọ́run ni, kì í Ọlọ́run ni mi ìsọpọ̀ Ọlọ́run kọ́ pẹ̀lú wà lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká change mentality wa, ìrònú wa, bá ṣe ronú, bá ṣe ṣe sí ìṣesí wa àti ìrònú wa, ẹ jẹ́ ká change ẹ̀.
Bọ̀ sẹ́yìn fi pé, ok, ṣé ẹ fi wí pé tí a bá ní Yorùbá, ṣé nǹkan máa yàtọ̀ sí situation Nàìjíríà tí a wà?
Ìyá mi, ìyá mi.
Bàbá mi.
Lónìí olónìí tí ó fi di December kò lè yàtọ̀, yóò worst ni. But in the next 10, 20 projection ni, projection ni 10, 20 years, tabawo trend bí a ṣe ń ṣe ló lè pọ̀.
Ṣé ká wá tẹ̀síwájú láti máa wà nù Nàìjíríà lọ lẹ́fíù?
We are Nigeria, we are Nigeria. We are Nigerians, not Nigeria, not even Nigeria, Nigerians ẹ parí ẹ.
Ó dáa, kí la máa wá ṣe tí ìṣòro tí à ń dojúkọ máa fi dínkù, tí ebi ò fi ní pa àwọn èèyàn tíyàwó?
Ìjọba Fúlàní.
Is one of them. Kì í ṣe ìṣòro ẹyọ kan la ní Nàìjíríà.
Ẹ̀fọ́ gbọ́, major ìṣòro tá a ní ni pé Fúlàní kìnnìkan kìnnìkan. Àbáwọn náà là ní ká máa jíyàn gbé. Àwọn náà là ní ká máa jíyàn gbé náà.
Ṣe kó ń pa bọ̀bọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀sẹ̀ tá a parí yìí. Mo ní màá ṣe fídíò yẹn, but ní ìpè mi kì í ní time.
Ẹ̀fọ́ gbọ́, ìyá mi, àwa náà là ń jíra wa gbé. Àwa náà là ń ba tayé ara wa jẹ́. Ọlọ́run àní ká kí gbogbo wa pera sí àpò ìrònú pìwàdà.
Ah, ó ga o.
I am ready now. I'm looking for a program tí ó connect mi mọ́ bóyá television station, radio station that I will have a privilege pick out my yes.
Tẹ láti sọ̀rọ̀.
I am telling you, ma. Tí ó sì jẹ́ pé mo mọ̀ pé my life will be secured.
Onísìkí ọ̀yẹn ni nǹkan o.
No, on a serious note, jẹ́ nílé ìgbẹ́ta.
Mo understand yìí, ṣe mọ̀ pé téèyàn bá fẹ́ sọ̀rọ̀ nípa Nàìjíríà,
Yes, ma.
Téèyàn dẹ̀ fẹ́ bó lójú, tó fẹ́ kan ojú abẹ́ ń kó, safety gbọ́dọ̀ wà.
Yes, ma. Safety guarantee gbọ́dọ̀ wà. Ṣé rí president wa? Ṣé ń gbọ́ ma?
Mò ń gbọ́.
Our president, our Alhaji.
Bọ́lá Ahmed Tinubu.
I greet you, sir. Principle tó ń gbé bọ̀ is a good principles. And it's a good policy. But àwọn wo wọ́n fẹ́ implement ẹ̀ pẹ̀lú ẹ̀?
That is where we are having problem.
Yes, the removal of subsidy is a good thing, ma. Àwọn kan wọ́n benefit ẹ̀. And those cabals tó benefit sí subsidy removal yẹn. Owó yẹn wo ò ná ní ọ̀nà tó dáa. Ìnákúnà wọn ná.
Ara nǹkan tá à ń sọ nìyẹn.
Èyí tó bá jóbìnrin nínú wọn, ó fi ń gbé ọkùnrin tó mọ̀ bá sùn dáadáa. Ìjọba pé ọkùnrin nínú wọn fi ń gbé obìnrin tó fi cash fún ni. Wọ́n náwó yẹn lọ́kùnrin lavishly.
Òun la fi sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ń wá sílùú òyìnbó náà.
Tẹ bá fẹ́ máa ṣírí wọn. Tẹ bá ní delegate, ẹnì kan ṣe sample mi tí lọ rí o, ẹnì kan ṣe sample kan lọ sí House of Rep, Senate, kẹlẹ wo àwọn ọmọ ẹlẹlẹ, àwọn ọmọ tó fine, tó ti polish, tó ti neat, tó neat láti orí délẹ̀, bó ṣe lé sórí títì ní nígbà táwọn senator bá fẹ́ ṣe meeting. Ẹ wá yẹn ti ń lọ báwọn, wọ́n gbọ́n bá dání, wọ́n lọ bí tán lọ ni.
Kí la fẹ́ ṣe? So àwa tá à ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ tó yẹ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, irú èmi ń sin, àìmọye èèyàn ló máa kọ̀ mí pé irú ẹnìkan send message mi, ó ní kí n má dá sọ́rọ̀ Nàìjíríà o, kí n má dá sọ́rọ̀ òṣèlú yìí. Kí wá ní ìrànlọ́wọ́ táwa fẹ́ ṣe láti tún Nàìjíríà ṣe, àwa tá a wà ń lo òyìnbó?
Ẹnu kó mà torí pé ìwà ìlú yìí, àwọn òsì ìlú òyìnbó, oko làwa wà. Ṣẹ̀gẹ̀ but notwithstanding, èyí ó sòótọ́ ọ̀rọ̀. Èyí ó mọ̀ sòótọ́ ọ̀rọ̀. Ńjọ́ kan, ńjọ́ kan, ńjọ́ kan. Ẹ mi ìmọ̀ mo fẹ́ ṣe ìbò yìí, má jẹ́ sọ òyìnbó sọ. Ohun olódodo yóò fọhùn síta tí gbogbo ayé ó mọ̀, tí gbogbo ayé ó rí clearly. Ọjọ́ kan wà ní àtẹnìkan jọ ń ṣe eré kan, mo sọ fún wọn pé mo ní tá a bá fẹ́ kí Nàìjíríà dáa.
Mo ní from age 9 tí mọ́ age 150 or 1 1 1 million, kán pa gbogbo wa ká kú.
Ah.
Yes, kán fi from 0 to 9 sílẹ̀ or to 7 or to 6 sílẹ̀. Fún ọ̀rọ̀ ara ẹ̀dá àṣọ ẹ̀fẹ̀ ẹ̀rí kan. Ara ẹ̀dá àṣọ nìyẹn. Ara ẹ̀dá àṣọ nìyẹn. Ṣẹlẹ̀ nítorí ìfọ̀rọ̀ṣọ̀ Nàìjíríà, then again, tí bàbá Tinubu bá lè ṣe dáadáa this time around, kì í ṣe pé kọ́ lo tẹ̀mí kan, lo method kan pé ẹ politics kan, ọgbọ́n kan làwọn lò tí wọ́n fẹ́ fi wọlé second term. Kọ́ jẹ́ káwọn Nàìjíríà mọ fit wọn, strength wọn, weaknesses wọn. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá mọ strength wọn, tẹ́ ẹ mọ weaknesses wọn, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe handle those two feet. Ẹgbẹ́ bí wọ́n ti ń kóra wọn lọ, ẹ à ń kó irú rọ́gìrì ògìrì rọ́gìrì ògìrì, it cannot help.
Ṣé tá bá wá ní Yorùbá Nation, ṣé àwọn mẹ̀kúnnù lè gbádùn? Torí pé ọ̀rọ̀ nípa mẹ̀kúnnù, pé ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù.
Àwọn ṣé àwọn mẹ̀kúnnù nǹkan kọ́ ni àwa gan kọ́ ní kàrà wa. Tẹ bá dẹ́nìkan tó bá fẹ́ gbórí sókè ní ìkọ́lẹ̀ mọ̀ sọ pé ah, ìmọ̀ ló ti rí ní tẹ́nìkan bá tọ́lọ̀ bá bùkún ẹnìkan lónìí tó ní pé lánàá ó ń tọrọ oúnjẹ jẹ ni tó tẹ̀kàn rí pé sọ́dílé ọjọ́ kejì, ọjọ́ kẹta, ó ra mọ́tò. Ah, ẹ má lọ lọ ilé ẹ o, ó ti gbórí yẹn pamọ́. Ṣé kọ́lá mọ̀ kan? Ó ti lọ ṣògùn owó ni, ó ti lọ, òun náà ti ṣe ẹnìyẹn, òun náà ṣe gbogbo èèyàn ló ń ṣògùn owó.
Gbogbo
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.